Come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to
Next time, don't ask me, what do you wish Nigerian people? Then when you look at Nigerian people, they are people who like to reap where they did not sow.
Wọ́n ká níbi tí wọn kò gbìn sí.
Then Nigerians are vulnerable of doing, they won't render any service, but they want reward. Yes, sir. Bí ọdún ṣe fẹ́ parí yìí sí, different type of phone call, different type of agbárí àti olè àti jìbìtì. Wọ́n máa pè é, wọ́n máa ṣe tí wọ́n máa pè tọ̀hún. Àwọn náà máa sọ̀rọ̀ owó tó fẹ́ fi ránṣẹ́ sí wọn. Ìmílẹ̀ ló ń fẹ́ lọ kíyàn l'Àbújá, ẹ̀gbọ́n tó wá láti Àbújá fẹ́ lọ gbowó lọ́wọ́ ẹ̀, fẹ́ ṣe gbogbo ẹ̀. Ẹ̀ tó bá lè bá wọn wá 20,000, wọ́n fẹ́ tiẹ̀.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Ọlọ́run bẹ ìdájọ́ ẹ̀ ọ̀kan yá ni. Psalm 37:1-5. Ó ní má ṣe ìlara nítorí ẹni búburú tó ríre nínú ọ̀nà rẹ̀. Ó ní láìpẹ́ a ó ṣe kí ni, a ó gé kúrò. Ṣùgbọ́n gbẹ́kẹ̀lé Olúwa, kó ṣe kí ni, kó máa ṣe rere. Nítorí pé ìwọ yóò jẹ èrè ilẹ̀ náà. Then ó dẹ̀ tún sọ nínú Isaiah 3:10-11 ní sọ fún olódodo pé yóò dára fún, nítorí pé yóò jẹ èrè iṣẹ́ rẹ̀. He said everything. So tó bá lọ́lọ́run wà ní Nàìjíríà, ó ti plant Nàìjíríà, ó ti kọjá ń bẹ̀. Ṣé ti yẹ? Ó dàbẹ́ ni ẹni tó lòun ṣiṣẹ́ Olúwa pawọ́ mọ́ lójú pé ó lè ní.
Celestial Half Hour.
Tó ní jẹ ọmọdé òkè jẹran, gbogbo ẹran yìí ti tọrọ sínú ata ráìsì yẹn. Nàìjíríà nìyẹn.
Celestial Half Hour.
Nàìjíríà náà ti rò pé wọ́n lè pa history rẹ́. Wọ́n á pa history rẹ́. Tó bá wo school wọ́n sìn, wọ́n study history mọ́ o. Wọ́n mọ̀ pé wọ́n mọ̀ tá à ń ṣe lójoojúmọ́ àti bá history láyé. Genesis 5, Genesis 6, Genesis 11. Then when you look at all these things, bí wọ́n ṣe kankan Noah, bí wọ́n ṣe yàgbẹ́ sọ́kọ̀ Noah. Then tó bá tó wo Genesis 37, Genesis 39, Genesis
Gbogbo ẹ̀yin ènìyàn pátápátá lórílẹ̀‐èdè àgbáyé, ẹ ti kú dédé àsìkò yìí. Iléeṣẹ́ Celestial Harvard Television ni ó tún balẹ̀ gùdẹ̀ sọ́dọ̀ àwọn bàbá wa. Òdú ni wọ́n ṣàìmọ̀ bí olóko. Ẹ wò ó, ẹ tún gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lọ́jọ́ tòní. Àti dé sí ọ̀dọ̀ wọn, àwọn bàbá wa. Bàbá, ẹ bá kí àwọn aráalé ní ṣókí.
Ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ọdún á yabo fún gbogbo wa.
Àmín.
Bíbélì sọ pé it's how you lay your bed, you will lie on it.
Ẹ ṣeun.
Lágbára Ọlọ́run, gbogbo ẹni tó bá ronú ayọ̀, ayọ̀ á jẹ́ tiẹ̀. Ẹni tó bá dẹ̀ ń bọ̀rọ̀ ibi káàkiri, ibi náà á bá. So lágbára Ọlọ́run, a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé gẹ́gẹ́ bí àkọsílẹ̀ o. Ẹni tó bá kọ ẹ̀mí kúkúrú, á lọ ní kúkúrú. Ẹni tó bá kọ ẹ̀mí gígùn, kì í ṣe àlebẹ̀ Ọlọ́run. Proverb 3:14, 15, 16. Ó ní nǹkan tá a máa jẹ́ láyé wà lọ́wọ́ òsì wa, iye ọjọ́ tá a máa lò ti wà lọ́wọ́ ọ̀tún wa. So that's what he said.
Ẹ ṣé, bàbá.
Thank you, sir.
Ẹ a rí wípé à ń ṣe pọ̀pọ̀ ṣìṣì ọdún lọ́wọ́lọ́wọ́
Bẹ́ẹ̀ sir.
bíi ọdún Kérésìmesì.
Yes, sir.
Ẹ kí ni ìkíni yín fún àwọn ọmọ Nàìjíríà?
Àwọn ọmọ Nàìjíríà.
Ọmọ Nàìjíríà.
Nàìjíríà ò bímọ.
Nàìjíríà ò bímọ, bàbá.
Láéláé. Tí Nàìjíríà bá bímọ, iye tí Gowon jí, iye tí Okotie-Eboh jí, iye tí Ìbòrí jí, iye tí ìgbà tí Nàìjíríà ti bímọ nígbà tí wọ́n ti pa Oyènúsì, wọ́n ló jí wọn lówó, wọ́n lé títí wọ́n pa wọ́n dì mọ́gi. Nígbà tá níní jí wọn, wọ́n tó jalè, wọ́n ṣe kí ni, wọ́n lé wọ́n dì mọ́gi. Nígbà tó wá tó yá títa Saro Wiwa sọ fún wọn ní nǹkan tó correct tó yẹ kí ìlú ṣe lórí ọ̀rọ̀ epo. Then wọ́n dẹ̀ sọ fún wa pé nǹkan tí Saro Wiwa ṣe ó wrong. Àwọn bíi mẹ́fà kan dẹ̀ jòkó, wọ́n dẹ̀ pa wọn lọ jù sódò. So automatically, with the amalgamation we have from the British people, it shows that there is no place called Nigeria.
Nàìjíríà ò bímọ, Nàìjíríà ò ní Bíbélì. Kò síbi kan lè tí a ti lè rí jáde nínú Bíbélì pé Ọlọ́run ló dá Nàìjíríà. A kàn migrate débi kan la jòkó. Àwa jòkó sábẹ́ igi ibi tí ọ̀rọ̀ ti yé wa. Ọ̀rọ̀ wa dàbí First Samuel 23:1 to 5, First Samuel 24:1 to 10. Ní verse 10, ní 23 yẹn, láti verse 10, Dáfídì àti Saul, wọ́n wà nínú ihò kan. Dẹ́nu wọn ò dẹ̀ ríra wọn. Wọ́n dẹ̀ ń ṣọmọ ìlú kan, ọ̀gá àtọmọ ọ̀dọ̀ dẹ̀ ni. Nígbà tí wọ́n ti ó ti di pé ká lọ pa Dáfídì wá, nítorí wọ́n ti sọ níbi tí Dáfídì ti pẹgbẹgbẹ wá, tí Sọ́ọ̀lù pẹgbẹgbẹ̀rún, èdè àìyedè ti wáyé. Nǹkan tí Hausa like yàtọ̀ sí nǹkan tí Yorùbá like, ó yàtọ̀ sí nǹkan tí Niger Delta like. So ó lè pè wá ní one Nigeria, ó lè pè wá ní Nàìjíríà, àṣọmọ Nàìjíríà. Ó dàbí kó máa bèrè ní pé kí lorúkọ daddy mi? Orúkọ daddy mi is Festus Okinola Tibetan. Láti ibo? Láti òde ayé. So ibi tó nawọ́ sí fún mi pé ìlú mi ní òde ayé. So tabarẹ́ nìkan tó lọ sílé daddy mi lé ní ìsìn, tó lọ jáyẹ̀pẹ̀ síwájú ilé ta ti ń gbé tẹ́lẹ̀, tó lẹ́nìkan ti tà fóun. So gbogbo àwọn ọmọ tí bàbá mi bí tó lọ bí 18, a máa lọ lé kíákíákíá torí ìkòkò ọbẹ̀ wa ìkan yẹn náà nìyẹn. So but ní ti Nàìjíríà, kò rí bẹ́ẹ̀. Kò ṣe kí ni, kò rí bẹ́ẹ̀. Ẹni tó bá ti pè wá kó wá rule, á make sure pé òun fi olè pa ẹ̀ta, á jalè débi tí á tún lọ rán Ghana must go tó máa fi kẹ́rù.
Tó máa fi kówó.
Bẹ́ẹ̀, torí pé kò tún mọ̀ bóyá wọ́n tún lè padà gbàbẹ̀. So automatically, kò sí Nàìjíríà, kò sọ́mọ Nàìjíríà. Then nígbà tó bá gba èèyàn kan sí pólísì lọ́rẹ̀, lákùrẹ́, ní Ìdóàní, then ní Ìjẹ̀bú Igbó, then ní Abẹ́òkúta, tó ní wọ́n ti parí training wọn ní Kaduna, tó post wọn sí Kebbi, Benue, then then introduce the Hausa language ní any of the schools and ní Nigeria. So automatically, sójà tó ń lọ join nìyẹn, òkú òru ni. Anything can happen to them at any time. Then wọ́n dẹ̀ believe pé the best language after English ní Nàìjíríà ní èdè Hausa. So níbo ni ti Yorùbá àti Ìgbò wá wá? So ẹ wá ń béèrè lọ́wọ́ mi sí pé níbo ni, kí ni mo wish àwọn ọmọ Nàìjíríà? Ṣé Nàìjíríà lọ́mọ? Nàìjíríà ò lọ́mọ sáà. Èmi ò mọ nǹkan tẹ́ rí o. Bóyá ẹ̀ṣẹ̀ lọ gba passport yìí ní passport office, green yẹn, ewé kò yí papà green ni. Bóyá yẹn ló gbé yín lọ́kàn sókè pé ọmọ Nàìjíríà ní gbàdán kọ́ ECOWAS sí, àbí kò yẹ? Nàìjíríà ò bímọ. Tí Nàìjíríà bá bímọ, Ọbásanjọ́ ò ní sí láyé mọ́. Wọ́n á ti fi pọ́npọ́n fọ́ lórí pé ó lè, torí nǹkan tó Yẹnu sí jí, nǹkan tí Aníní jí, nǹkan tí Sunday Òtúbọ̀ jí, kò tó eléyìí tí àwọn rulers wọ̀nyẹn jí, kò tó iye owó tí Babangida jí, kò tó iye owó tí Abdulsalam jí, kò tó iye owó tí Goodluck Jonathan jí. Then kí ló fi ẹ́ lọ́kàn pé wíwá pé kí èèyàn kan, kí ló wish àwọn Nàìjíríà? Ṣé kí a ti mọ̀ pé ó ṣẹlẹ̀ ní Britain, ní fair, níbi tó ti ń ta brain? Ṣé ti yẹ? Àwọn kan wá sọ pé brain ní Britain, wọ́n rà ní £10,000. Brain ní Germany, wọ́n rà ní £12,000. Then brain ní America, wọ́n rà ní 25 million, £25 million.
Ní ìpàtẹ ọpọlọ.
Bẹ́ẹ̀ ni sà. Then lẹ́yìn tó ń kúrò ń bẹ̀, wọ́n gbé brain ní Cameroon wá, wọ́n rà ní 2,005. Then wọ́n gbé brain ti Ghana wá, then àti Cote d'Ivoire, wọ́n ò rà tó £5,000. Then wọ́n á ní ó sì kú ẹnìkan, ó sì kú brain nìkan bí o. Wọ́n wá ní tàwọn Nàìjíríà. Ah! Àwọn èèyàn wọ́n bẹ̀ sí náwó sókè. Wọ́n ní wọ́n rà ní 600 million, 77 700 million, any amount pé àwọn san. Àwọn béèrè pé kí ló dé tẹ́ fi fẹ́ fi ra ọpọlọ Nàìjíríà tó tó yìí?
What's so special about it?
Nàìjíríà tí ò ní airline, Nàìjíríà tí ò ní good governance, Nàìjíríà tó ẹgbẹ́ wọn ni no.
Ó ní nǹkan mẹ́rin ló jẹ́ kóun rà á. Ó lóun rà á nítorí pé wọn ò tí ì lo brain yẹn rí.
Wọn ò tí ì lórí.
None of their mineral resources has been annexed. Ó ní ìyẹn nìkan, kò sí iye tóun rà á tóun ò ní rówó yẹn padà. Ó nítorí nǹkan mẹ́rin tó ń lò fún, the first one, wọ́n fi ń jalè.
Ó lè.
Ẹ bẹ́ẹ̀ ni. So ó ní that's to say kí wọ́n kàn ń lo díẹ̀ nínú brain, wọ́n fi ń rorí, wọ́n ò fi rorí nǹkan gidi. Then tóun bá bẹ̀rẹ̀ sí fi máa ṣe, tóun bá ti bẹ̀rẹ̀ factory káàkiri, tó dẹ̀ fi cameras everywhere, ó ló ṣe é gbà lọ́wọ́ wọn. Tí wọ́n bá ti busy, wọn ò ní jalè mọ́. Then wọ́n tún lé ìkejì, ah, ó ní wọ́n lè báyọ̀ sùnkú, ìyẹn Nigerians. Ah, so wọ́n lè báyọ̀ sùnkú kan níbẹ̀ ni. Ó ní wọ́n níṣẹ́, wọn ò níṣẹ́, nǹkan tó wà lábẹ́rẹ́ wọn, bátìrì ẹ̀ lé bí ẹni pé irin náà rọ sára. Ó náà máa ń bímọ láì nírònú pẹ̀lú ẹ̀, pé wọ́n mọ nǹkan tó ọmọ wọn fẹ́ dà. Ó ní bìkọ́ tó ń bá dọ̀dọ̀ tó bá béèrè pé, "Ah, bàbá Gbẹ̀ngà, bàbá Yẹmisí, bàbá Tolúlọpẹ́, kí ló fẹ́ kọ́ mọ èyí dà?" Ah, ó lọ́wọ́ Ọlọ́run ló wà o. Bẹ́ẹ̀ ni pé àwọn àtọ́ Ọlọ́run ló dóyàwó wọn. That's number two. Then number three, ó tún ṣàlàyé pé nǹkan kẹta, ó ní wọ́n lọ́lẹ̀, ọ̀lẹ ọpọlọ.
Ọ̀lẹ ọpọlọ.
Ọpọlọ, bẹ́ẹ̀ ni, torí wọ́n lè tí o bá pe Nàìjíríà wá sórí press pé kó wá defend bí a ṣe lè ṣe agric ní Nàìjíríà tí ebi tí oúnjẹ máa kún everywhere, ó lá ṣàlàyé ẹ̀bẹ̀ ni pé kò sí ẹni, kò sẹ́lòmíì bíi tiẹ̀. Bọ̀tà bá wà fún pé put it into action, á di pé aago 8, aago 4 àárọ̀, ó sì wá ń di ọtí lábẹ́ òkúta. Then the last one, ó ní Nàìjíríà like fàájì.
Fàájì.
Bẹ́ẹ̀.
Ní rẹpẹtẹ.
Ó ń like fàájì. Ó ní ló bá fẹ́ ṣèkó wọn, wá pa màálù, bókù wọn bá kú, wọn á sunkún díẹ̀, wọn á ṣe party díẹ̀. Ènìyàn wá ní òkè ó tó bá pé bó ṣe nǹkan tó fà á tó fi ra brain yẹn nìyẹn, you are very okay, so you can go with it. So ní fíà yẹn, ọpọlọ Nàìjíríà ló wọ́n jù, torí ìlú tí wọ́n ti ń ronú ni.
Nàìjíríà.
Wọ́n ronú.
Ìlú tí wọn kì í ti ronú.
Wọ́n ronú rárá. Yóò lè máa wá mọ́tò lọ, ẹnìkan kan wá one way. Tó bá dẹ̀ máa wọnú mọ́tò yẹn, councillor, commissioner ni, deputy governor ni, then Ọba of Lagos ni, one way. Bẹ́ẹ̀ pé yẹn fẹ́ lọ commit suicide. So nǹkan tó wà ní ìlú tó dárúkọ bíi Nàìjíríà ni. Then judiciary system is upside down.
Upside down.
They bid for judgment. Tí o bá bá wọn ní case at everything, tó bá ti mọ àwọn judge tẹ́lẹ̀, àwọn SAN tẹ́lẹ̀, even SAN tó ń gbé fúnra wọn yẹn, orúkọ ti wà mẹ́, tó o bá ti lè join ògbóni, o lè ṣe SAN. Wọn ò ní fi ẹ́ sí.
Ògbóni.
Bẹ́ẹ̀ ni sir, you must belong to the court. So wọ́n ń béèrè lọ́wọ́ mi tápú ẹ bẹ́ẹ̀ pé ẹ kí ló wish àwọn ọmọ Nàìjíríà? Níbo làwọn ọmọ Nàìjíríà ń gbé? O ti rí wọn rí ni? So that is the problem. That's the problem. Nàìjíríà ní student ti ṣe tán ní university, wọ́n á fún wọn ní certificate, wọ́n á gbowó, wọ́n á ṣe everything, wọ́n á turn ní wọn into the dish. Ọjọ́ tó ń ti graduate yẹn náà ti láyọ̀ gbẹ̀yìn. Àrídìílé mi ń sìn, graduate 10 ló wà ń bẹ̀, kò sẹ́ni tó níṣẹ́. Ó ti di ìbànújẹ́ fún bàbá, ó ti di ìbànújẹ́ fún ìyá. So that's the reason the longevity of our life níbi tó pè ní Nàìjíríà yẹn kò gùn mọ́, 35, 38, 50, 60. Tó bá dẹ̀ wá gbọ́ ẹni tó wọ 80, ó mì pé kì í ṣe ìgboro ló ń gbé. Ìsára kó máa gbé Ìdànrè, Àjùẹ́, Òdìgbò, Òkè Igbó, níbi tí kòkó wà tó ti fi gbatẹ́gùn lálẹ́, because gbogbo tìgboro, gbogbo kẹ́míkà tá ń fà sí mú nígboro Ó ti wà polluted pẹ̀lú nǹkan burúkú.
Ó ti wà polluted.
Then Nàìjíríà lẹ́nìkan ti lè jáde, tó bá máa padà wá, á lóun ti meet Tinubu, mọ́tò méjì ló fi tàwọn lọ́rẹ̀. Kò mọ̀ bóyá ó lè maintain ẹ̀, bóyá kò lè maintain ẹ̀, á kàn kó mọ́tò fólè. Wọn ò ní jẹ́ ká gbádùn ládùúgbò. Tó bá dẹ̀ ti fẹ́ wá fọ mọ́tò yẹn láàárọ̀, á kàn fi rédíò sí i, á yí sókè lálálálálá, ẹ kìlọ̀ fọ́mọdé ta lòun àti ẹ̀rù ṣọdẹ. So that's to say, Á fọ mọ́tò yìí títí di bíi 12. So tó bá di bíi 3, á ṣẹ̀pá jáde. Ṣe pé kò níṣẹ́. Nàìjíríà lèèyàn ti ń graduate, a lọ ṣe graduation bricklayer, a ṣe graduation plumbing, a ṣe mechanic. Ọjọ́ tó fẹ́ ṣe graduation yẹn, girlfriend mẹ́rin ló máa tẹ̀lé wá síbẹ̀. Then girlfriend mẹ́rin yìí kẹ̀rẹ́, kò tí ì ra tools tó fẹ́ fi ṣiṣẹ́, kò ra tools tó fẹ́ fi ṣiṣẹ́ o, kò ní, but ó ní nǹkan tó fi ń nà wọ́n lálẹ́ yẹn nìkan ló gbójúlé. So that's to say Nigerians are found with fake life.
Fake life.
Then nǹkan tí ò bá dẹ̀ ti bọ́ sọ́dọ̀ wọn, wọ́n á pariwo mọ́, wọ́n á dàrú, wọ́n á dàrú, wọ́n á dàrú. Then ní gbogbo social media ń sìn, the biggest àwọn judge tí ò ṣiṣẹ́ rí láti January to December 2024 25, láti COVID tí ò ṣiṣẹ́, tó bá gbọ́ comment wọn lórí blog, wọ́n á comment bẹ́ẹ̀ ni pé inú ilé náà jòkó sí pẹ̀lú ìlọ́dì wọn ládìyẹ fi di 25 25,000, 30,000. Kí ládìyẹ dẹ̀? Kí ni a need láti sin adìyẹ? Adìyẹ ń jẹ àgbàdo, adìyẹ ń jẹ rice, adìyẹ ń jẹ ẹ̀bà, adìyẹ ń jẹ iṣu tó fẹ́ gbádànù tó ń dà fún. Tó bá dẹ̀ lábo adìyẹ mẹ́fà ní January pẹ̀lú akọ méjì, ká tó rí September sá, wàá ti ní adìyẹ 42 sẹ́yìn kùlé ẹ̀. Dẹ̀ ṣé ó yẹ kó tún mọ̀ ibi tó ti ta ti 25,000, 25,000 tó dẹ̀ ń ta yìí náà kẹrẹ́, fertilizer náà fi sí tẹ́gbọ́n mọ́.
Chemical.
Ló wà ń bẹ̀ o. Tó bá bọ adìyẹ, tó bá rí òróró tó máa wà lójú pot yẹn, ṣe ló máa dàbẹ́ pé pipe bẹ́ léjìgbò.
Ti pọ̀ jù.
Gbogbo ẹ̀ náà dẹ̀ máa pé mu. Nígbà tí ẹnìkan bá ra, nígbà ìyàwó kan, ọmọ mẹ́jọ àti bàbá, wọ́n jẹ́ 10, wọ́n fa adìyẹ agric kan wọlé fún Christmas. Báwo ni wọ́n ṣe fẹ́ pín ẹran ẹ̀? Wọ́n tún wá máa jágbe máwọn ọmọ wọn pé ọmọdé òkè jẹran. Wọ́n máa gbọ́ wọn kó oúnjẹ tó ní jẹ, ọmọdé òkè jẹran. Gbogbo ẹran ẹ̀ ti tọrọ sínú ata rice yẹn. Nàìjíríà nìyẹn o. Nàìjíríà náà ti rò pé wọ́n lè pa history rẹ́. Wọ́n á pa history rẹ́. Tó bá wo school wọ́n sìn, wọ́n study history mọ́ o. Wọ́n mọ̀ pé wọ́n mọ̀ tá à ń ṣe lójoojúmọ́ àti bá history láyé. Genesis 5, Genesis 6, Genesis 11. Then when you look at all these things, bí wọ́n ṣe kankan Noah, bí wọ́n ṣe yàgbẹ́ sọ́kọ̀ Noah, then tó bá tún wo Genesis 37, Genesis 39, Genesis 40, Genesis 41, then bí Joseph ṣe dá lálàá, bí wọ́n ṣe tà á, bí wọ́n ṣe rà á, bó ṣe di ilé ọba, bó ṣe lọ sẹ́wọ̀n, history náà ni. Then bọ́básanjọ́ ṣe president tán, tó ṣe lọ sẹ́wọ̀n, tó ṣe padà wá, tó tún wá ṣe president, tó tún ní Abiola is not the messiah, tó jọ bára wọn fà títí títí tí nǹkan já sínú sàárè, is still history. Then wọ́n ṣe dájọ́ Awólọ́wọ̀, Justice Sowemimo tó ní my hand are tight, then order from above. So tó bá gbé ká wo case tó wà nílẹ̀, yóò lè win, but my hand are tight. Then bá dẹ̀ ṣe tó wo two thirds Richard Akinjide. Then these are the things. So ṣe wá ní ká máa wish gbogbo wọn dá gbá sábẹ́ carpet yìí, àti báwọn young officer ṣe kú séjìgbò under the leadership of Babangida, àti bí Derigbà ṣe kú, àti bí the Chief Justice of the Federation Ìgè bó ṣe kú, àtàwọn tó wà ń díẹ̀, àwọn SAN, àwọn lọ́ọ̀yà tó wà ń díẹ̀, àtàwọn ọlọ́pàá, vice president àti president, bẹ́ẹ̀ ló parí sí dọ́là.
Ige. Gani Fáwẹ́hìnmí.
Àti Gani Fáwẹ́hìnmí tó wọlé, tó lòún dìbò, tó wá láti Ondo State, ojú ẹ̀ náà tí wọ́n bọnú box, Fedeco box, tó ń da ìbò ẹ̀nù. Wọ́n ní wọn ò gbà. Ó sunkún títí títí, ṣe ló sunkún kú. Wọ́n ṣẹ̀ wá lọ gbé ère ẹ̀ sọ́jọ́ta. So ẹni tó bá ń lọ sóńdó, a máa rí brother wọn ní wọ́n tó ti gbé ère ẹ̀ síbẹ̀.
Gani Fáwẹ́hìnmí Park.
Bẹ́ẹ̀ ni sà, ibẹ̀ náà ti ń fa wàhálà lẹ́kọ̀ọ́ sí. Ẹni tó yẹ pé ó like sùúrù, tó dẹ̀ like nǹkan wà orderly, ẹ wá pè ní park ibi tí wọ́n ti ń march fún ìjà, so kò lè work. So my brother, next time don't ask me what do you wish Nigerian people. Then when you look at Nigerian people, they are people who like to reap where they did not sow.
Wọ́n ká níbi tí wọn kò gbìn sí.
Then Nigerians are vulnerable of doing, they won't render any service, but they want reward. Yes, sir. Bí ọdún ṣe fẹ́ parí yìí sí, different type of phone call.
Different type of agbárí àti olè àti jìbìtì. Wọ́n máa pè é, wọ́n máa ṣe tí wọ́n máa pè tọ̀hún. Àwọn náà máa sọ̀rọ̀ owó tó fẹ́ fi ránṣẹ́ sí wọn. Ìmílẹ̀ ló ń fẹ́ lọ kíyàn l'Àbújá, ẹ̀gbọ́n tó wá láti Àbújá fẹ́ lọ gbowó lọ́wọ́ ẹ̀, fẹ́ ṣe gbogbo ẹ̀. Ẹ̀ tó bá lè bá wọn wá 20,000, wọ́n fẹ́ ti Èkó lọ sí Uyo. Hallelujah. So at the end of the day, iṣẹ́ Nàìjíríà lélẹ́yìí lẹ́ni ibi tá a ti jẹ́ ẹ̀yà mẹ́ta tẹ́lẹ̀, nígbà tí Buhari máa fi ṣe gbogbo ẹ̀dẹ́lẹ̀ ń sìn wọn láti pé mẹ́rin àti ń gbọ́rọ̀ Fúlàní, Fúlàní, Fúlàní. Níbo làwọn Fúlàní ń gbé? Níbo náà fẹ́ gbé? Wọn náà fẹ́ gbalẹ̀ àwọn Ìgbòho, gbalẹ̀ àwọn Marcus ilẹ̀ Abẹ́òkúta, kí wọ́n lè máa kó màálù síbẹ̀. Níbo làwọn fẹ́ wà? Ṣé a fẹ́ máa bá màálù dùnlẹ̀ ni?
Bàbá, kí wàá lọ́nà àbáyọ?
Yes, àrùlẹ̀ ìta bá pe òtítọ́ padà.
Ká pé òtítọ́ padà.
Ká bẹ̀ Ọlọ́run kó dá òtítọ́ padà.
Ha.
Kó dá òtítọ́ padà.
Ìyẹn ló máa
Irọ́ ti pọ̀ jù lórílẹ̀‐èdè yìí.
Bàbá, ìyẹn ló máa mú mi lọ sórí question kejì sà.
Yes, sir.
Wípé ǹjẹ́ ẹ lérò wípé Ọlọ́run sì wà ní Nàìjíríà?
It's a very big question, sir. Wọ́n tó bá ti ń sùn tó ń mí, ó ní ìdọ̀ Ọlọ́run lójoojúmọ́. Ọlọ́run ò ṣiṣẹ́ láláùsá. Ọlọ́run kọ́ ló yan Ayédatiwa as governor. Àwọn èèyàn ló sanwó ìbò ẹ̀.
Wọ́n sanwó ìbò ẹ̀.
Wọ́n sanwó ìbò ẹ̀.
Yẹn l'Ondo State.
Ẹ̀ 10,000 tó bá ti gbowó, tó bá ti ṣe bẹ̀. Torí nǹkan tí Akérédolú fi wọ ọbẹ̀ tẹ́lẹ̀ náà nìyẹn. Nǹkan tí governor tó wá láti Kogi, Mímíkò, Mímíkò mi.
Mímíkò.
Ẹ Mímíkò, bàbá ẹ̀ ń ta oògùn bí olóògùn ọmọ olóògùn agbọ́mọlá. Kì í ṣe mímí kò mímí kò mí. Ìwọ́dà ti róògùn ẹ̀ náwó ẹ̀ yìí. Ìyàn ti rà á. Ìyàn ló tán yóò dẹ̀ mímí kò ń díẹ̀ o. Ìyàn ṣẹ̀ wá lọ oko náà wọ̀ ẹ̀. Ìyàn ṣe díẹ̀ díẹ̀. Ìdó bá ti lo oògùn ẹ̀ èṣuṣẹ́ wà mọ̀gì ló wà tó mọ̀gù ọ̀ ló. Ìyẹn náà wá change sí mímí kò. Mímí kò mí. Oògùn yẹn mímí kò mí. Kì í ṣe ọmọ Ondo State, ọmọ Kogi ni. So automatically, ẹ wo ibi tó ń bọ̀rọ̀ wá dé. Ẹ wo Bọ̀dé George tó ṣe governor Ondo State, J5 márùn ló fi kó owó kúrò l'Ondo State tó sọ̀rọ̀ àìdólówó. Èló ní salary Bọ̀dé George? Then ìpẹ́ mẹ́ńkọ́ a ní good governance l'Ondo State rí. Torí wọ́n wá ń bèrè ń sí pé ṣé Ọlọ́run Ọlọ́run ṣì wà lórílẹ̀‐èdè yìí?
Ṣé wà
Ó wà. Kì í ṣe kò ṣe bí wọ́n ṣe rò ó, torí kò ṣe bí Adébóyè ṣe rò ó.
Gbogbo àwọn atrocity tó ń ṣẹlẹ̀ wọ̀nyí náà ló jẹ́ kí n béèrè, bàbá.
Yes, sir. Psalm 37, verse 1 to 5. Psalm 34, from verse 10, 11, 12. Then Psalm 35, verse 18. Psalm 109, verse 5, 6, 7, 8. Then when you look at the book of 1 King 18, from verse 21, 1 King 19, 1 to 10. Then when you look at Second Samuel 11, Second Samuel 10. Then when you look at Daniel 4, Daniel 4, Daniel 3, verse 16. Then Daniel 6, verse 21 to the end. Ọlọ́run ṣì wà. Ṣùgbọ́n ó ti rán áńgẹ́lì láti ṣàkóso ayé. Nàìjíríà, mo ti gbọ́ téèyàn kígbe mọ́ Ọlọ́run. Psalm 139, ó ní Ọlọ́run lòun súnmọ́ wájú iṣan ọrùn wa lọ. So ìgbà tó wá ń bèrè yìí sì, mo fẹ́ràn pé bóyá Ọlọ́run jẹ́ nìkan tó máa wa mọ́tò kọjá lálàúsá, àbí wọ́n máa fi chariot wé. Èyí fún àwọn tó lu Jésù pàpà, ó béèrè question tó béèrè yìí, ó kàn ń kánjú ni. Tó bá wo Luke 22 láti verse 45 to 50, tó bá wo Luke 23 láti verse 1 désàlẹ̀ nínú from 17, ó nígbà tí wọ́n lu Jésù débì kan, ó ní máa yẹn bá gbé àgbélébú ẹ̀, ó bá Jésù gbé àgbélébú ẹ̀. Lẹ́yìn tó dẹ̀ gbé àgbélébú yẹn, wọ́n tún déwájú adájọ́. Adájọ́ tó wá sọ fún Jésù pé, ó sọ fún àwọn aráàlú pé kí lọkùnrin yìí ṣe tó fi yẹ pé ó yẹ ká pa á? Ẹ ṣàlàyé fún mi. Wọn lè ṣàlàyé. Bọ̀tọ̀ ọjọ́ ìhun láti dá ẹnìkan sílẹ̀, bó ṣe dá Bárábà sílẹ̀ nìyẹn. So àwọn aráàlú yẹn ló yẹ kó béèrè pé kí ló dé tí Jésù wá gba, tọ́lọ́run wá gba Jésù nínú ìwé ìyà tó jẹ yìí?
Then Jésù náà tó wá gbàdúrà pàtó lọ sórí òkè tó kó àwọn ẹmẹ̀wà lọ. Nígbà tó máa fi débẹ̀, ó ní kó máa bá òun gbàdúrà bí Ọlọ́run á gbọ́. Ẹ̀rù ti ń ba Jésù. Jésù wá ní tí kọ́ọ̀pù yìí bá lè kọjá lórí òun, inú òun á dùn. Bóyá kó mẹ́lòmíì. Ọlọ́run ò dá lóhùn o. Ìyẹn ni mo fi ń sọ fáwọn èèyàn pé Ọlọ́run kọ́ ló dá àdúrà. Nǹkan tó bá dá ẹ fún ló máa, ibi tó bá ní kó gbà ló máa gbà o. Ṣé orí bójú ọ̀run ṣe tóbi tó yìí? Kì í ṣe gbogbo everywhere ní plane ń gbà o. Àwọn area mi wà ní gbogbo àgbáyé tí wọ́n gbáriwo plane rí o. Kò bọ́ sójú ọ̀nà ẹ̀. Then Exodus 23, 1 to 5, Exodus 23, from verse 20 to 24, ó sọ pé, ó sọ níbẹ̀ pé tó fi clear, ó ní má ṣe mú áńgẹ́lì tó ń dá tẹ̀lé ẹ̀ yìí bínú. Torí tó bá ti mú bínú, kò sẹ́ni tó lè rí kan sáyè wá àti ẹ̀ mọ́. So you are on your own. Ó dàbẹ̀ tó jí láàárọ̀, ó lọ yáwó ra òkú Èkó, ó wá ro àmà, ó wá ro ẹ̀bà tí ó fi 1 hour gbàdúrà pé k'Olúwa wá jẹun. Jésù ò nílé irú Jésù tiẹ̀ tó gbanú ilé yẹn á tọ́ tọ́ọ̀fù díẹ̀. Jésù ò lè gbá ko space ò sí Nàìjíríà láti rí gbogbo nǹkan wọ̀nyí. Ẹni tó lọ yáwó lọ́wọ́ èèyàn, ó jáde, olóhùn fẹ́ lọ yáwó, ó ní kọ́lọ́hùn jẹ́ kó òun bá nìyẹn nílé. Ọlọ́run dẹ̀ máa ṣèyanu torí èrò ọkàn ẹ̀ ni. Wọ́n lẹ́ni tó fẹ́ lọ gbowó lọ́wọ́ ẹ̀ ti kú jẹta. Ó bá ń lé wọ́n ìbá àmọ̀ sínú ilé mẹ́. Ṣé wọ́n gé ọwọ́ tiẹ̀ ni? Níbo ló wà nú Bíbélì pé ká lọ yáwó lọ́wọ́ èèyàn? Níbo ló wà nú Bíbélì irú owó tọ́lọ́hún ní ká lò? Dọ́là, yen, pounds àbí náírà? So àwọn kan tá a lè béèrè lọ́wọ́ Ọlọ́run, ìyẹn la fẹ́ bẹ Nàìjíríà lọ́dún yìí. Ẹ jọ̀ọ́, ẹ má tún fi ọ̀rọ̀ Nàìjíríà lọ Ọlọ́run mọ́. Ọlọ́run nílùú tó serious ju Nàìjíríà lọ tó lè dúró síbi China. Ó mọ ọjọ́ tó ń fi jìyà ní China. Ó mọ bọ́n ṣe kọ́ Dubai. Ó mọ ìyà tó jẹ wọ́n ní Egypt tí wọ́n ti president kan mọ́lé tó tó ẹgbẹ́ kiosk ló ń wá káàkiri ẹ̀sùn sí ibẹ̀ ló kú sí nínú ẹ̀wọ̀n. Dẹ́tọ́lọ́run bá wà tó ń rìn káàkiri bí wọ́n ṣe rò ó. Prince of Saudi Arabia kò lẹ́ni kan pa Khashoggi tó ń gé sí wẹ́wẹ́ bí ẹran. Ó gé bí ẹran tó fẹ́ lọ sí. Ó ló sọ̀rọ̀ against government òun. Kò ti dájọ́ Ọlọ́run ò yá. Ìdájọ́ Ọlọ́run ṣe kí ni? Kò tètè yá. Revelation 22 verse 11. Ó ní ẹ tó bá ṣe òtítọ́ kó máa ṣe nìṣó. Ẹ tó lè ṣe ẹlẹ́gbin kó máa ṣe nìṣó. Ó lẹ́mìí ń bọ̀ kankan. Èrè mi ń bọ̀ pẹ̀lú mi láti sọ fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ òun ṣe rí. Then nígbà tó di Joshua 1:1 to 10, Joshua 5 from 20 to 25, Joshua 6 from verse 21 to the end, then Joshua 10, then Joshua 15:21. Ó ní tó bá jẹ́ tèmi àti ará ilé mi, Olúwa la máa sìn. Olúwa ní kò rí bẹ́ẹ̀ o. Ó ṣe wá sọ ní Ezekiel 40:40 pé tí Noah, Daniel àti Job tó bá padà wá sí, ẹ̀mí ara wọn nìkan ló máa lè gbàlà. Ṣé ti yé wa? So that's to say, gbogbo wọn tá ń wá, Ọlọ́run ti ṣe. Psalm 139, Psalm 139, then Isaiah 59, then Isaiah 55 from verse 10. Ó ní àwọn ìwọ̀nyí, ó ní ó fi ẹnu wọn, wọ́n fi sún mọ́ mi, ṣùgbọ́n ọkàn wọn ṣe kí ni? Ó jìnnà sí mi.
Jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ ẹ́, má kánjú bẹ́ẹ̀. Ìwọ béèrè lọ́wọ́ Ọlọ́run, Olúwa, ẹni tó rán sí mi, jẹ́ kí n pàdé ẹ̀ ní 2025. Ó sọ nínú ìwé Psalm 89 verse 14, 15, 16, 17. Kàn kà fún ẹ, torí question tó béèrè wọ̀nyí, ó máa jẹ́ kí n quote gbogbo Bible tán lé ní àyà ẹ lẹ́nu, torí o rò pé ó ń béèrè question tí a lè sáré tètè kúrò lórí ẹni.
Òtítọ́ àti ìdájọ́ ní ibùjókòó ìtẹ́ rẹ̀. Àánú àti òtítọ́ ni yóò máa lọ síwájú rẹ̀. Ìbùkún ni fún àwọn ènìyàn tó mọ ohun ayọ̀ nì. Olúwa, wọ́n máa rìn ní ìmọ́lẹ̀ ojú rẹ̀. Lé orúkọ rẹ̀ ni wọ́n ó máa yọ̀ lé ọjọ́ gbogbo, àti nínú òdodo rẹ̀ ni a ó máa gbé wọn lékè. Nítorí ìwọ li ògo agbára wọn, àti nínú oore ojú rere rẹ̀ ni a ó gbé ìwo wa sókè. Nítorí Olúwa li asà wa, Ẹ̀mí Mímọ́ Ísírẹ́lì li ọba wa. Nígbà náà ni ìwọ ó sọ lí ojú ìran fún àyànfẹ́ rẹ̀. Ó sì wí pé, èmi ti gbé ìrànlọ́wọ́ ru ẹni alágbára.
Ṣé o ti wá pé èmi ti gbé ìrànlọ́wọ́ ru alágbára kan Tó ń ṣiṣẹ́ ní bank, tó ń ṣiṣẹ́ ní United Nations, tó ń ṣiṣẹ́ ní embassy láti pàdé nídìí ẹ̀. Ọjọ́ tó dé embassy yẹn, ó ní òun like suit tó wọ̀. Oh no, I like that suit. Àwọn mẹ́rin kan ti gba visa lórí òkè yìí rí. Briefcase tí mo rà ní North America, that briefcase is $5,000. So máa gbé fẹ́ nìyẹn kó fi kó document ẹ̀ lọ sí embassy. Níbi tó ti gbé sórí window tó ti fẹ́ máa sọ̀rọ̀, ẹni tó fẹ́ interview yẹn wá bẹ̀rẹ̀ pé, "What? Do you have a brother who live in North America? This briefcase just came out newly." Oh, he said he bought it for me. Oh my God. It's a very, even it's fireproof. He said, "Okay. Are you very eager to go to America or go to Canada?" He said, "Yes." "Come back by Friday." Then there's another one again tó wọ suit to me in law embassy. Wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀. So they said they like that suit. And kì í ṣe suit yẹn, Olúwa ti pín, ó ti mẹ́nìyẹn dúró síbẹ̀ dé. Because gbogbo nǹkan Ọlọ́run time ni. Oníwàásù 3, Oníwàásù 5, Oníwàásù 10, Oníwàásù 5, 7, ó ti sọ gbogbo ẹ̀. Then Ọlọ́run bẹ ìdájọ́ ẹ̀ ọ̀kan yá ni. Psalm 37:1 to 5. Ó ní má ṣe ìlara nítorí ẹni búburú tó ríre nínú ọ̀nà rẹ̀. Ó ní láìpẹ́ a ó ṣe kí ni, a ó gé kúrò. Ṣùgbọ́n gbẹ́kẹ̀lé Olúwa, kó ṣe kí ni, kó máa ṣe rere. Nítorí pé ìwọ yóò jẹ èrè ilẹ̀ náà. Then ó dẹ̀ tún sọ nínú Isaiah 3:10, 11 ní sọ fún olódodo pé yóò dára fún, nítorí pé yóò jẹ èrè iṣẹ́ rẹ̀. He said everything. So tó bá lọ́lọ́run wà ní Nàìjíríà, ó ti plant Nàìjíríà, ó ti kọjá ń bẹ̀. Ṣé ti yẹ? Ó dàbẹ́ ni ẹni tó lòun ṣiṣẹ́ Olúwa pawọ́ mọ́ lójú pé olè ni.
Olè ni.
Ẹni tí ò lè ṣe ojú tuntun, tí ò lè ṣe etí tuntun, tí ò lè ṣe ẹni ẹ̀yìn yọ ẹ́ lẹ́nu, kò lè pàṣẹ kó yọ kó fi míì sí. Jésù nìkan ló wá ṣiṣẹ́ bàbá ẹ̀. Tó bá wo Luke 12:1 to 10, Luke 14:1 to 8. Then when you look at the book of Matthew 23, verse 1 to 4, then Matthew 23, from verse 17 to the end, then John 8, from verse 30 to the end, then John 11, from verse 4 to 10. Ó ní àìsàn tó ń ṣe Lázárù yìí kò yẹ kó já sí ikú. Then because of this, màá dúró ọjọ́ 2. Nígbà tó máa fi yọ síbẹ̀, wọ́n ti wẹ òkú Lázárù, wọ́n ti wrap ẹ̀, wọ́n ti gbé sínú bòjì. Then nígbà tó wá dé ní 35, tí Jésù ń sọ̀rọ̀, wọ́n ní, "Ah, Jésù fẹ́ràn Lázárù." Wọ́n ló sunkún. Ó ní, "But ẹ má worry sir, ó ti òkú ẹ̀ ti ń rùn." Then ẹni tó ń ṣiṣẹ́ Olúwa wá sọ pé, "Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ó máa ṣe kí ni, ó máa gbọ́ tèmi." Ó ní, "Ẹ yí òkúta náà kúrò." Lásàrù dẹ, ó ní, "Lásàrù, jáde wá." Then nígbà tí Ìbíyọmí tó join ẹgbẹ́ awo tiẹ̀ ní time yẹn, ó kọ́lé kan fún hurriedly ní Warri. Ó ní church ẹ̀ ní Warri, wọ́n sáré kọ́. Nígbà tó di ọ̀sán Sunday yẹn, church yẹn wó pa àwọn èèyàn. Ó ń gbọ́ mọ́tò láti Port Harcourt tó ń sáré bọ̀. Mo ní mo fẹ́ wo nǹkan tó fẹ́ ṣe, bóyá ọmọ ajínú wọn. Ó wá bí ó ní mọ́ṣúárì wo náà kó wọn sí. Kó tó jáde lẹ́nu ẹ̀ nìyẹn. Ṣé a lè pe Ìbíyomi ní òṣìṣẹ́ Olúwa? Akúṣẹ́ Olúwa ló yẹ ká pè é. Then nígbà tí Adébóyè tó sọ pé òun rí ọmọ òun níjọba ọ̀run, gbẹ́gbọ́n tó bá Ọlọ́run mu tíì. Hallelujah.
Hallelujah.
So ó yẹ ká tún wò ó pé àti tún rí àwọn èèyàn míì o. Eléyìí tá ń rò lọ́tún yàtọ̀ sí eléyìí tá bá gbà tá ń bọ̀ o. Nígbà tí Adébóyè bá lè fi ẹran ara, body ara yìí lọ bọ́lọ́run mu tíì, àwọn yẹ kó má Adébóyè jáde láàárọ̀ ọjọ́ kejì, kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ìṣẹ́gun fún, nítorí pé ó ti ń sọ, ó dà pọ́pọ́ lọ ẹ ó ti fi ṣẹ́ lẹ̀.
Bàbá ti ní dementia.
Ẹ díẹ̀ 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 náà ló ń bẹ̀rẹ̀. Ó lè wọlé kó wo gbogbo pillow, kó ló fẹ́ lọ fi gbatẹ́gùn ní mọ́tò. Dementia ni. So it's just like that. So what you ask, torí pé àwọn judgement wọ̀nyí pẹ́ ló jẹ́ kó béèrè bẹ́ẹ̀. Ti Chibok girl àti ìrórí ẹ̀.
Àti rí.
Nígbà tá a máa rí gbogbo ẹ̀, àti gbọ́ pé àwọn mínísítà wọn ti pín wọn mọ́wọ́. Àtẹ̀tí wá ọmọ tó sọnù ní Bayelsa rí.
The best student tó dé láti ibi tó ti lọ ṣe, tó ti lọ gba award, nígbà tó máa wá lọ́wọ́ àbọ̀, wọ́n rí ní palace Sanusi ní time yẹn. Ẹ̀rí wọn pé wọ́n máa ó ní bí àwọn Fúlàní àti Haúsá yẹn ṣe máa ń mú àwọn dúdú, àwọn tó wá láti South South, tó máa ń fún wọn lóyún láti lè cross breed bíi màálù, màálù kẹ̀tẹ́ àti màálù gíga. Ó ní bọ́n ṣe ń ṣe. So ìyẹn ló rú ẹ lójú tó rò pé àṣọ Ọlọ́run ṣì wà ń bí. Ó wà. Nígbà táwọn lọ́wọ́ máa tó máa gbé wa mọ́ra l'Ondo State, ní Ìdànrè, everywhere, títí dọ̀la, I will always doff my cap for the Ìdànrè people. I will always, ah, Ìdànrè àti ilẹ̀ àti níbo nílùú ibi tí Buhari ti ní Ṣàgárí ní Òkè Igbó, the two place. Nígbà táwọn lọ́wọ́ bá wọn parí ilẹ̀ tán ní Ìdànrè.
As a lawyer.
As a lawyer, did a good job. Ó ti béèrè owó tí ẹ̀ wọ́n ti fún wọn ṣe everything. Gbà tó tún wá yá, lòun fẹ́ gbalẹ̀. Wọ́n ní gbalẹ̀ kí láti Ìjẹ̀bú wá gbalẹ̀ ní Ìdànrè. So wọ́n ṣàṣe mọ́ṣe máa ń ṣe ẹ, wọ́n fa wàhálà pé ṣe ló máa róyè, kò ní dórí oyè. Dẹ́nà àṣẹ tí wọ́n fi ṣépè fáwọ́lọ́wọ̀, ó lọ sọ́run dọ̀ọ́dọ̀la, wọn ò ló fẹ́ lòmíì. Lẹ́yìn tó ń ṣiṣẹ́ yẹn tó ń lọ sọ́run bẹ́ẹ̀ ni Awólọ́wọ̀ fúnra ẹ̀ wò Ìdànrè ni o.
Ó fò lọ sọ́run bẹ́ẹ̀.
Then nígbà tó tún yá yẹn ló tún wá di eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ táwọn Ìdànrè ṣẹ̀ fi gba certificate tó ń gbà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí governor tó ṣẹ̀kú yẹn, Akérédolú, ó lọ halẹ̀ mọ́ bá Ìdànrè. Ìyẹn ló máa gbẹ́kú ni. Wọ́n fún ní blood disorder. Nǹkan tó fún òtí ẹ̀ pọ̀. Mo tún wá rọ́mọ Ìdànrè kan bí sister mi náà, báwo dẹ̀ ní gbogbo ẹ̀, ó máa ga. Nǹkan tó lọ́n fi hàn, ó dà pé Ìdànrè náà mà ti parí Akérédolú yìí. Ó ní ṣé mo rẹ́jẹ̀ Ìdànrè lẹ́nu, mo rẹ́jẹ̀ lẹ́nu àwọn Ìdànrè ni? Kí ló fi sọ bẹ́ẹ̀ yẹn? Ah, mo ní kò ṣe mí jẹ́jẹ́. Nígbà táwọn tó lò kú ò ti gbé yín lọ kóòtù, báwo ni tèmi ṣe jẹ́? So that is the reason till tomorrow, ilẹ̀ wọn, wọn ò lè fi bá anybody dá. Then nígbà tó sì lé lára Buhari ní Ìdànrè, wọ́n fọ oògùn mú àwọn Fúlàní, wọ́n gba gbogbo màálù wọn pátápátá. Tó bá rí màálù tó ń ṣe ní Ìdànrè lé ní ọ̀dọ́ Ìdànrè náà ò ló lè o, kì í ṣe pé wọ́n jí o, but gbà tí àwọn tó ẹran ti lọ, wọ́n kàn gbẹran lẹ́yìn wọn. Àwọn Ìdànrè ti ń sin ẹran náà.
Bàbá àti ẹ̀ríbi tí wọ́n ti rán àrá tó pa ọ̀pọ̀lọpọ̀ màlúù lọ nínú oko Ìdànrè lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ ni sà. Ìdànrè náà ni sà. Ìdànrè náà ni sà. Ìdànrè náà ni sà. Bọ́n mi ò sọ̀rọ̀ wọn o. Bọ́n mo kàn sọ fún ẹ pé tó bá lọ́lọ́run ò sí, nǹkan tá a máa fi defend ara wa, ó ti fún wa, ó ti fún wa. Then àṣẹ burúkú ṣe rere. The person, the other person ní time yẹn, Danjuma, ó sì ń wọ̀n ní àwọn Fúlàní dọ̀la, ó ń wọ̀n àwọn people wọ̀nyí dọ̀la pé kí wọ́n jọ́, ẹ má jẹ́ kí ìjà mú Yorùbá àti anybody nílùú yìí o. Nǹkan tá a rí ní Kwara, tá a rí ní Kiriji àti everything, Yorùbá ò kì í ṣe ẹran rírọ̀ o. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ń sìn, àwọn kan lọ jalè.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ tún kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, ìkànnì Celestial Power TV náà ní àwà tá a ti gbé ń dábí ẹni tá a ti ń rọ̀ bí òwe. Lónìí, mo tún ní àǹfààní láti wà pẹ̀lú bàbá mi nínú Olúwa tí wọ́n jẹ́ òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fún olóko. Ọlọ́run ti lo bàbá yìí lọ́pọ̀lọpọ̀ láti jẹ́ àwọn iṣẹ́ kan sẹ́yìn sẹ́yìn, tó dẹ̀ jẹ́ wípé nínú èmi fúnra mi, mo ka àwọn ìwé wọn ti 2023, ti 2024. Wọ́n sọ àwọn àsọtẹ́lẹ̀ kan tó dẹ̀ jẹ́ wípé púpọ̀ nínú àwọn nǹkan tí Ọlọ́run fi rán wọn nínú àwọn àsọtẹ́lẹ̀ yìí, púpọ̀ nínú ẹ̀ ló ti fẹ́ ṣe tán. Ìdí nìyí tí mo tún fi gbéra, tí mo gbéra wá bá bàbá ní ibi tí Ọlọ́run fi ìdí wọn kalẹ̀ sí. Ẹ wò ó, tí a bá rí ẹni tó yẹ ká celebrate lára àwọn tó yẹ ká celebrate nílẹ̀ yìí, Àwọn kan máa ń béèrè nígbà tá a bá fi fọ́nrán bàbá sórí afẹ́fẹ́ wípé kí ló dé tí bàbá yìí á máa quote Bible, wọ́n á tún máa quote àwọn ìtàn kan tó ti ṣẹlẹ̀. Èmi náà béèrè lọ́wọ́ bàbá bẹ́ẹ̀, ṣùgbọ́n ní nǹkan tí bàbá fi dá mi lóhùn, màá débẹ̀.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Mi tún kí àwọn aráalé, àwọn olólùfẹ́ yín, àwọn tí wọ́n ń gbádùn yín, tó jẹ́ wípé wọ́n máa ń mu nínú omi ẹ̀kọ́ yín nígbàkúgbà àti ní gbogbo ọjọ́. Ẹ tún máa bá mi kí wọn, ẹ máa bá mi dárúkọ yín fún wọn lẹ́ẹ̀kan
Kí gbogbo yín pátápátá nílé. Ọlọ́run ọ̀gá ògo tó mú wa rí ọjọ́ òní àti wákàtí yìí kò ní fi yín sílẹ̀ o.
Àmín.
Nítorí pé ó sọ́nù ìwé Proverb 3 verse 14, 15, 16 and 17. Only what we are going to become in this world is in our left hand. And then the number of days we are going to spend is in the right hand. Ẹni bólórí burúkú wọkọ̀ pọ̀ o.
Àmín.
Pásítọ̀ ìbànújẹ́ ò ní mọ́lé yín.
Àmín.
Ayé ò ní kó yín lẹ́rú.
Àmín.
Ẹ̀rìn ní kúkú òjijì.
Àmín.
Ẹ jèrè iṣẹ́ tẹ́ ṣe o.
Àmín.
Wọn ò ní fi náà gbẹrù lórí.
Àmín.
Ẹni kọsẹ̀.
Àmín.
Ẹni bàjẹ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín. Ẹ bó ṣe máa rí Fèmí àti ẹ̀yin nìyẹn lágbára Ọlọ́run Ọba. Ẹ ṣé, bàbá mi. Bàbá, lálàkọ̀ọ́kọ́ náà, ẹ jẹ́ n kọ́kọ́ mú báyìí. Ẹ jí àwọn iṣẹ́ kan nípa ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. N tó wá yà mí lẹ́nu jù ni wípé ẹ jẹ́ bí iṣẹ́ bíi mẹ́ta.